Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Can you talk to your sister?
Kí ni kí n bá sọ, sir?
Irú accusation tó fi kan ọmọ báyìí, ṣé ó lè lọ sí assembly kó sọ pé ṣe lòun parọ́ mọ́? Owó wà fún ọ. I will pay you ₦300,000 for that.
Kórè ó fún wa lówó, kórè ó fún wa lọ́lá, ká mọ́ ṣẹ̀rù ẹgbẹ́, ká mọ́ tọrọ jẹ, ká mọ́ tọrọ jẹ o.
Àwọn oníbàárà mi ni.
Nọ́rí òòyì.
Bó ṣe wù wọ́n kán ní ìhòòhò ọjà ní.
Gbogbo nǹkan tó gbóyin ṣé nù mí ìyẹn máa bàálù ìjẹ pátápátá.
Ìlú le, kò sówó lóde, tọmọdé tàgbà ń pariwo.
Tó ní note ni mò ń gbà, ní note láyé ń gbà ń sìn.
Mi ò fẹ́ old note, new note mo fẹ́.
Owó dé.
Ni wọ́n fẹ́ ná.
Kọ́sẹ̀ bá wà updated ni ẹ̀ mọ̀ pé federal government wọ́n ti ban old note, wọ́n ti máa gbé old note wá fún mi.
Obìnrin kígbe, ọkùnrin kígbe.
Tí any client bá ti chat mi pé, "Babe, how far, you dey?" Tí bá sọ pé I dey báyìí, man account number sí wọn straight pé do transfer.
1,000, 5,000 lọ́dọ̀ mi. Ẹ̀yin obìnrin ẹ mọ̀ wọ́n pé nítorí stable finance tí wọ́n gbé ẹ̀yin obìnrin tẹ́pẹ́ látòdì ọ̀run pé kẹ́yìn ọmọ làjẹjẹ kúkẹ́ mọ́.
Ó ti fẹ́ máa rí new note. Àbẹ̀ máa wọlé, a máa find out.
Yé yé yé, ẹ mọ̀ pàmí o, ẹ mọ̀ pàmí o.
Wọ́n ní wọ́n ti cancel.
Sẹ́yìn níbi tó ti kidnap ọmọ rí ní Nàìjíríà tá a wà yìí kí wọ́n á sọ pé wọ́n fẹ́ gba 1 million.
Ta ni ó kù, ta ni ó pa mí?
Táyé bá yí sí
I'm seeing my see, I begin to fear. I cannot, where are you?
Ṣé kò yẹ kó sàmọ̀ pé wọn ò ná old note mọ́ ní? Kí ló tí kò lè gbé new note wá?
Mi ò fẹ́ old note o.
Ṣe bá rí bí wọ́n ṣe ń gbé yín ṣé pé ń gbé yín ṣe pé
Ṣé kò fowó lẹ̀ mọ́ ni?
Bó bá ti ṣòun la fún ṣùgbọ́n ẹ jẹ́.
Eléyìí náà
O mọ̀ pé òlówó ilé ẹ̀ gbóúnjẹ, ó tún ẹran sí kò jẹ́rán kan.
Púpọ̀ nínú nígbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, primary school ló wà tó sì ń lọ pátá.
Àwọn ìjọba náà fún ọ láyọ̀ ọ̀yọ́.
O ti wá lọ protest náà bá nípa ó ti tó ge.
Ẹni bá sọ yín ní nǹkan mi.
I need ₦5 million.
Ìgbà kọjú náà mọ̀ rẹ̀ ìgbà kan là ń mọ̀ ta.
Lórí 5K, 1K la máa ń yọ.
Mi ì ṣeré láyé.
Báwo lẹ ṣe máa fi àwọn aṣẹ́wó, àwa clean aṣẹ́wó? Pé ẹ̀yin aṣẹ́wó onífo lábẹ́.
Mo fẹ́ old note, new note mo fẹ́.
Old note.
Ìlú le o, kò sówó nígboro. Ọkùnrin kígbe, obìnrin kígbe, new note ni wọ́n fẹ́ ná. Can two work together unless they agree? Báwo lẹni mẹ́ta yóò ti dúró ní méjì méjì? Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́. Ẹ ò lè fárí lẹ́yìn olórí. Wọn ò ládé orí, wọn ò lè ṣe ẹ̀yà ọkọ. Ṣọ́ láàrin ajé nímú ní pẹ̀kọ́rọ́. Ojú àfọ̀fọ̀tàn ìjà ní dálẹ̀. Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́ o. Jẹ́ ń gbé o. Jẹ́ ń ráyé gbé. Àwẹ̀ jẹ́ ń ráyé gbé. Jẹ́ ń ráyé gbé o. Èyí jẹ́ ń ráyé gbé. Ìfẹ́ ò gbà gidi. Ìfẹ́ kì í ṣe túláàsì. Ìfẹ́ kò kàn pa. Ó yẹ ká jọ gbà fúnra wa ni. Irú ìfẹ́ wo lèyí?
Níbo nífẹ̀ẹ́ èyí tí wá? Irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ tó ṣe ní ní kàyéfì ní. Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu gan ni. Hey, let me hold on to the only thing I truly possessed. You cannot force it, let it come naturally. I don't need a visa to express my voice. Ṣan láàrin ajẹ́nimú ní pẹ̀kọ́rọ́. Mi ò fẹ́ o, mi ò fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Mi ò fẹ́ o, mẹ́fẹ́. Ìfẹ́ gbóná o, mẹ́fẹ́. Mẹ́fẹ́.
Is this thing deceiving me? Is Desmond a twin?
Mi ò fẹ́. Jẹ́ ń báyé mi o.
This is funny.
Jẹ́ ń jẹ́.
Funny now, funny.
Ẹ̀hẹ́n, eléyìí gbẹnu tán o. So Mr. Desmond dánwò kan báyìí o, àwọn náà máa heart lófin.
Ah, ó ga o. So Mr. Desmond, wo oríṣiríṣi style táwọn àti lady yìí jọ ń ṣe. Can you imagine?
Wo kì í yànda bó ṣe tóbi, extra large ní o. Ṣé mo the funniest part, wọ́n tún kọ orúkọ wọn sí àtorúkọ ibi iṣẹ́ wọn.
Ẹnà Mr. Desmond Afọlábí, senior accountant, ELS Limited.
Báwo gan-an ni fídíò ìṣe lórí Facebook òun ló ń yà mí lẹ́nu.
Ṣé òun wáìnì ni? Ẹni tó mọ ni ló ń ṣe ni, ẹni tó mọ òun ló máa post ẹ̀.
Ah, Mr. Desmond, mo ṣá.
Oh, good morning.
Ẹ MD ní kẹ́ yọjú sáwọn lókè. Wọ́n ní tẹ́ bá ṣe ń bọ̀ pé kẹ́ má lọ sọ́fíìsì yìí, ọ́fíìsì àwọn ni kẹ́ máa bọ̀ direct.
All right. Ṣé ọ́fíìsì tí ẹ nìyẹn?
Ah, rárá, mo wá fún ní fáìlì.
Okay.
Ṣé bàdó ni máa lórí bẹ́ẹ̀dì?
Ah, ṣòfin ìpín gentleman ní tẹ́lẹ̀. Ó mọ̀ pé ní àwọn tó máa ń ṣe gentle gentle òṣì yẹn, wọ́n máa ń pàdé gan lórí bẹ́ẹ̀dì. Ah, o lè bó ṣe máa mọ̀ ṣé nǹkan tá a jọ ń wò bí ló ṣe ń sọ pé òun mọ̀ yẹn, ṣé ò rí i ni?
Èmi wàá mọ̀ yẹn
Ah, ṣé o rí fídíò yìí bóyá
Kí ló ń ṣe fún kí níwájú? Ó fẹ́ máa ṣègùn ṣídìí ókè ọ̀rẹ́ fídíò ọ̀gá.
Mr. Wale, ẹ kọjú síwájú náà, kí lẹ̀ ń wò?
Kí lẹ́yìn náà wọ́n gbẹ?
Òun làwọn náà wò, ẹ̀yin náà ti rí.
Ó ti go viral nìyẹn.
Ó go viral gan.
Wọ́n ti rí. Eléyìí ti lọ.
Ọ̀gá wa ti di star o.
Good morning, ma. Wọ́n ní kí n yọjú sí tí bá ṣe dé, ma.
Desmond Afolabi, Senior Accountant, ELS Limited. This is disgraceful. How come tí sex tape ẹ fi leak? Talk now.
I'm sorry, ma.
You are sorry. After to tarnish image the company wa. Ah, we sure pé ọ̀gá gan ò ti rí kan ẹ̀ kò ti rí fídíò yìí. Wọ́n fún mi fún mi jàre.
I'm sorry, ma. Àkóbá ńlá ni.
Ah, àkóbá. Ìyẹn ò kàn mí o. That's your own business. Ṣáà lọ máa pray kọ́gà má tẹ̀ fáyà ẹ̀. But from now, you are suspended indefinitely.
Ẹ jọ̀ọ́ ma.
Kí ni? Get out of my office. Kí n gbogbo ilé. Get out! Kàtìkàtì.
Mi ò fẹ́ o, mi ò fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Mi ò fẹ́ o, mẹ́fẹ́. Ìfẹ́ gbóná o, mẹ́fẹ́. Mẹ́fẹ́, mẹ́fẹ́. Ìfẹ́ gbóná o, mi ò fẹ́. Jẹ́ ń báyé mi o. Jẹ́ ń jẹ́, jẹ́ ń gbé.
Ọmọ mi, mo ní bí mo bá fẹnu mi gòbí fún ẹ, má ṣe jẹ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá fi bá ẹ sọ, jọ̀wọ́ mú.
Mo mọ̀ pé Lọlá ló máa wà behind
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá
But báwo ni ó ṣe ṣe recording yẹn tí wọn náà dẹ̀ mọ̀?
Torí pàrọ̀gbà tí ó ṣẹ ló rọ̀, bó bá dọ́jọ́ alẹ́ yóò ṣẹ.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn kọ́ ló bá ẹ̀mí wáyé. Indefinite suspension tí MD fún ẹ yẹn gangan ní concern tèmi báyìí.
Exactly. Ṣọlá, ṣé o mọ ẹni tí MD tijú tó lè bá mi bá MD sọ̀rọ̀?
Actually, ẹni tí mo feel.
Sorry.
Okay.
Yes, Desmond Fabi speaking. Eh? How?
Kí ni? Kí ni?
Kí ló dé? What happened?
Ta ló pè ẹ́?
Ta ló pè ẹ́?
Wọ́n ní ṣe tèmi ní accident.
God, God, níbo, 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 níbo? Dìde, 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 jẹ́ ká lọ.
A ò ní rógun ẹkún nínú ilé wa o.
Ẹ̀ ń fura sí arábìnrin yẹn àbí?
Officer, ọkàn mi ò kí ń tàn mí jẹ. Ọkàn mi ń sọ fún mi pé Lọlá ló wà behind ikú ṣe tèmi.
No, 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 no. Ah, accident la gbọ́ pé ṣe tèmi ní tó fi kú náà.
Sir, Lọlá ti fìgbà kan threaten mi rí tó sọ fún mi pé tí òun ò bá fẹ́ mi, kò sí obìnrin kankan nílẹ̀ ayé tó máa fẹ́ mi. Obìnrin tó bá gbìyànjú ẹ̀ láti fẹ́ fẹ́ mi, ó máa fi kú ṣèfàjẹ́ ni.
Imagine.
Òun nìkan tó ṣẹlẹ̀ yìí.
Yes. Okay. A máa ń láti invite our station bí báyìí láti lè wá dáhùn béèrè kan tàbí méjì bí báyìí. We need to do that.
Ẹ ṣé gan ni, ẹ ṣé sá.
It's okay, it's okay, it's okay, it's okay.
Desmond. Desmond.
Nínú ayé wa o.
Ọkàn mi ò kí ń tàn mí jẹ. Ọkàn mi sọ pé Lọlá ló máa wà behind accident ṣe tèmi. Mi ò trust woman yẹn, ọwọ́ ẹ̀ ò mọ́. Ó possible kó ṣoògùn sí i.
Ìwọ fi gbogbo yẹn lẹ̀ fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ṣe yẹ. Everything máa dẹ̀ wá sorted out ó yẹ. Má worry. So, níbo ló wá ń lọ báyìí?
Ilé ló yẹ kí n máa lọ, but màá kọ́kọ́ fẹ́ ya ọ̀dọ̀ mọ́ mi ṣe tèmi ná, kí n yọjú sí ìyá oníyàá.
Kò sí problem báyìí, bóyá káwọn náà máa tẹ̀lé lọ síbẹ̀.
Mo máa appreciate ẹ. Ẹ ṣé gan.
Ìgbà wo ló wá ń lọ sí ibi tó ló ń lọ yẹn náà?
Friday ni mò ń lọ. Màá kàn wá hòtẹ́ẹ̀ kan dé sí níbẹ̀ kí n kàn tiẹ̀ stay away from gbogbo wàhálà yìí.
Ẹ lọ wọ mọ́tò, a máa tẹ̀lé lẹ́yìn.
Ó ṣé.
A ò ní rógun ẹkún nínú ilé wa o. A ò ní rákà ó ṣe nínú ayé wa o. Bí ẹni méjì bá ń fojú kọra wọn, ìkan á tẹ̀ fún kan ni. Àjùra wa, àjùra wa, àjùra wa lọ. Àjùra wa, àjùra wa.
Ó yẹ gbàgbé fún mi.
Ewu, ewu, ewu. Bí méjì bá fojú kọra wọn, ó di dandan ìkan á tẹ̀ fún kan ni.
Bíkún lólóko, bí pàkúté lólóko, bíkún lólóko, bí pàkúté lólóko. Ìtàkùn
Kí lèmi àti Lọ́lá ń fà débi ogun?
Òye ló gbà òye.
Màmá jẹ́ kálábùrúkú ṣe lórí mi. Màmá jẹ́ kémi àti Lọ́lá bá bí ọ̀rọ̀ yìí débi ogun.
Ká fojú ṣùnùkùn wò òye.
Mo bẹ̀bẹ̀ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí n rójú ogun o.
Ọ̀rọ̀ tó bá ṣe lójú fìrí. Ọ̀rọ̀ tó bá dàbí àlá lójú ẹni.
Ó dẹ̀ ṣàánú mi torí Ọlọ́run. Fi mí lọ́rùn lẹ̀.
Ọ̀rọ̀ tó bá ṣe kì
Ṣàánú mi, mo bẹ̀bẹ̀, fi mí sílẹ̀, eléyìí tí fẹ́ máa pọ̀ jù. A gbọ́dọ̀ pàdé bí ogun o.
Òye ló máa gbà o.
Now showing on Yoruba Premium Plus.
Lẹ́nu ẹ̀, ọmọ mi. Gbàgán. Àwìtán òṣèré o, àwìtán dákun, kí ni ọgàn kí ló já mọ́? Ah, olówó yẹn mọ̀ sọ lọ́hùn bẹ́ẹ̀ bá jọ́ lọ́hùn ni níṣẹ́ lẹ́pẹ́ kójó mọ́rọ̀. Abíọ́lá, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o. Ah, dẹ́ẹ̀dẹ́ rẹ̀ ó ti ń pọ̀ jù, kí ni?
Èmi ló ń lárúkọ mọ́ lórí ọmọ mi.
Gbọ̀ngàn, dákun, tó ń pe Jésù ń bọ̀ dání àbó fi ó fi bọ̀dá sẹ́yìn orúkọ lọ́hùn.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ni? Kí ni? Kí ni?
Ọmọ mi. Ọmọ mi. Mo ṣe é lóore tán. O tún já mi lólè. O tún wá já mi lólè nìkan, o tún dúró tì mí báyìí pé kí ni mo fẹ́ ṣe fún ẹ?
Dákun, kí ló wàá ṣe gangan? Mo ní kí ló ṣe gangan gangan? Abíọ́lá, wo mi dáadáa o, kò sí ohun tákùkọ gàgà rẹ ò fi kékeré mi ṣe. Wo bó o ti ń wò mí, bó o ti ń wà wáyìí, wo mi o, wo mi o, tún mi wò, bó o ti ń wà wáyìí. Àwa ní grace o, àwa ní grace tó pọ̀ sórí ẹsìn mẹlẹ́yìn grace wa, ó gùn gan-an, gbọ̀nàgbọ̀nà lókun rẹ̀ gùn, kò sí ohun tẹ́ fà wá ṣe o. Bó kìíní sí kéré tó, kì í ṣe mímì fàdíyẹ yín. Kí ni wo bí tiẹ̀ sí ń wọ yìí, níṣẹ́ ni inú rẹ̀ ń bí mi, inú rẹ̀ ń bí mi. Ah, ẹ̀yin ìyá mi ẹlẹ́wì ọmọ. Àṣọ tiẹ̀ lóògùn.
Mọ́mí.
Sọtán gbogbo rẹ náà ni.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ó ṣẹlẹ̀ láyé Olúgbọ́n, ó ṣẹlẹ̀ láyé Àrẹ̀sà, ọ̀rọ̀gùn lè la kò bàjẹ́ nígbà tí wọ́n ẹni ayé máa kan ẹ ṣeré, ẹ máa ṣàyè bí àwa máa lọ.
Kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Oh yeah. Òwe, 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 òwe.
Fi wá. Irú ikú wo ni ó pa àgbàtà òní bá polo rẹ̀ níbẹ̀? Olè kì í jàgbá kó má ṣe lójú fìrí. Ọ̀rọ̀ yìí ta kókó, ó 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 dórí àgbà kodò. Ẹ tètè wí.
Ó yẹ ẹlẹ́nu. I told you, mo ní ọmọdé ẹ kò láyà ẹ̀ka ẹ̀bọ̀ jẹ. Wojú mi, tí o ò bá fẹ́ mi, o ò lè fẹ́yàn kankan, èèyàn kankan ò dẹ̀ lè fẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bye, baby.
Òwe hey, yeah. Ọ̀rọ̀ tó bá sọnù òwe la ó fi.
Àbí mò ń lálàá ni? Lẹ́kìtì ń bí.
Ó ta kókó, ó dórí àgbàkodò. Ọ̀rọ̀, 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 òwe, òwe.
Irú àgbákò obìnrin wo leléyìí? Ó tún wà mí dẹ́kìtì. Ah, Olúwa, jọ̀ọ́ gbà mí kúrò lọ́wọ́ àgbákò obìnrin yìí. Ah. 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 Irú jẹ́gẹ́jẹ́gẹ́ wo leléyìí?
Mystery world, mystery world. In a mystery world, mystery world.
O ò tí ì mú mẹ̀mẹ̀.
Lọ́lá tún ti dẹ́kọ̀. Báwo ni Lọ́lá tún ṣe dẹ́kọ̀? Èèmọ̀ rẹ ó na jújú. Èkìtì sẹ́kọ̀ọ́. Ah! Ah! Hey! Kí mo kóra mi sí? Hey! Kí mo kóra mi sí? Ah! Mo ṣe wà gbà sí mi pé mo ti wọ̀ ọ́, mo ti wọ̀ ọ́ fún mi. Hey! Mo ti wọ̀ ọ́, mo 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 wọ̀ ọ́.
Ẹ sà, ṣé kò sà?
Ẹ wà, kò sí, kò sí, no problem. Lọ́lá ti dẹ́kọ̀ọ́.
Níwájú Ọlọ́run tí a ò gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, ọ̀rọ̀ ọmọbìnrin tí o sọ yìí gangan ní ìpìlẹ̀ ìṣòro ẹ̀.
Mo mọ̀ sá, mo mọ̀.
Ẹ̀mí wa ń sọ wípé ọmọ ènìyàn wàhálà pọ̀
gan
tó ti fi ọwọ́ ara ẹ̀ fà sínú ayé.
Lọ́lá níṣòro tí mo fọwọ́ ara mi fà sínú láìfù mi.
Nítorí àìní sùúrù ẹ̀.
Mo mọ̀ sá.
O kì í ní sùúrù.
Mo mọ̀ sá.
O máa ń kọjú ṣe nǹkan ní wàdùwàdù.
Mo mọ̀ sá, mo mọ̀.
Kò dẹ̀ yẹ fún ọmọlúwàbí.
Mo mọ̀ sá.
Kò yẹ fún ọmọlúwàbí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà kàn bá mi wá gbogbo nǹkan tẹ́ ẹ lè ṣe
Láti make sure wípé Lọlá kúrò ní life mi. Lọlá nìkan nìṣòro tí mo ní, òun nìṣòro tó wà ní life mi, sir. Ẹ jọ̀ọ́ sir. Yes, sir.
Èmi kọ́ ni mo máa ṣe. Ọlọ́run ọba tí a ní, tí a gbẹ́kẹ̀lé, Ọlọ́run orí òkè, òun ló máa ṣe.
Àmín Jésù, àmín, àmín.
Arákùnrin.
Sir.
Brother Desmond.
Sir.
Ṣé ẹ lè ṣe?
Sir, gbogbo nǹkan tí Olúwa bá sọ pé kí n ṣe kí Lọlá fi kúrò ní life mi, mo ready láti ṣe, sir. Mo ready, sir.
Ẹ ready láti ṣe?
Mo ready, sir.
Ogun ti ṣẹ́.
Àmín Jésù, àmín.
Ẹ máa gba àdúrà àti ààwẹ̀ ọlọ́jọ́ 7. Kì í wá ń ṣe àdúrà lásán, Brother Desmond. Àdúrà gidi tí àwọn oògùn tó ń jáde lára yín á máa dàbí ìró ẹ̀jẹ̀. Ẹ máa wá rábàbà, ẹ máa bẹ̀, ẹ máa yí sọ́tún sósì níwájú Ọlọ́run. Ẹ bẹ̀bẹ̀ fún àwọn ìdáríjì ẹ̀ṣẹ̀, àwọn ìkùnà, àwọn ibi tẹ́ ti kojú, tẹ́ ti bí tó tẹ́ ti da ojú Olúwa bolẹ̀. Ẹ bẹ̀bẹ̀ fún àánú, ẹ bẹ̀bẹ̀ fún ìràpadà, ẹ bẹ̀bẹ̀ fún oore ọ̀fẹ́. Ọlọ́run á wá dáríjì yín. Ẹ rí ayọ̀ á wá padà wá, ìbùkún á wá wọlé, ẹ wá ní oore ọ̀fẹ́ tó pọ̀, ìṣẹ́gun bá dé.
Sir, Lọlá là ń sọ̀rọ̀ ẹ̀.
Mọ́mọ́.
Ẹ mọ̀ sir, ẹ má bínú. Lọlá ní agbára gan ni, sir. Tí èèyàn bá gba àwẹ̀ àti àdúrà 365 days, kò ràn ọ̀rọ̀ Lọlá. Lọlá tó appear tó ń disappear. Mo kúrò ní Èkó, sir, mo sá lọ sí Èkìtì kí n lè jìnnà sí Lọlá pátápátá. Lọlá disappear kúrò l'Ékòó, ó dé appear ní Èkìtì, sir. Nígbà tí mo rí i pé mo tún ti pàdé àgbákò Lọlá ní Èkìtì tí mo sá lọ fún pé kí n lọ nísinmi, mo bá tún sábọ̀ l'Ékòó. Bí mo tún ṣe ń bọ̀ l'Ékòó, Lọlá tún disappear kúrò ní Èkìtì, mo tún ti bá l'Ékòó, sir. Ṣé yẹn lè sọ pé àwẹ̀ àti àdúrà fẹ́ ràn ẹ, sir? Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi lélẹ̀, mo nídìí agbára, agbára tó dájú tó yẹ pé tí Lọlá bá dé bá tẹ́mi náà máa fi kojú ẹ̀, tó fi máa mọ̀ pé mi náà ní agbára. Òun ni mo fẹ́, sir. Ẹ jọ̀ọ́ sir, ẹ ṣe fún mi. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ kí n san, I'm ready to pay it, sir. Kí n ṣàkọ̀ṣẹ́gun Lọlá.
Ṣó tán?
Ó ti tán, sir.
Ohun tí mò ń sọ nìyí, ẹ ò kì í ní sùúrù. Gbogbo nǹkan yín kíákíá kíákíá, wàdùwàdù òun ni. Ẹ̀dá tí ò bá dẹ̀ ní sùúrù ò lè ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ bá gbàdúrà 365 days, kò lè ṣẹ́gun Lọlá. Ṣé Lọlá dágbára, ó ní agbára ju Ọlọ́run lọ ni? Ṣé ọmọbìnrin tẹ́ ẹ̀ sọ, ṣó dágbára ju Ọlọ́run lọ ni? Ẹ̀gbọ́n tó lórí yẹn sọ ni. Ó ní kí ló ò lè ṣe, Ọlọ́run mi, kí ló ò lè ṣe? Ó ga jòkè lọ, Ọlọ́run mi, ó ga jòkè lọ. Ìwọ tí ó dá ayé àtọ̀run, ó ga jòkè lọ. Kí ló lè ṣe, Ọlọ́run mi? Jọ, ṣé Lọlá tí ẹ̀ ń sọ yìí, ṣó nágbára ju Ọlọ́run lọ ni? Ìkíní, ẹ kọ́kọ́ nígbàgbọ́ wípé kò sí nǹkan tí Ọlọ́run kò lè ṣe, kò sí nǹkan tí àdúrà kò lè ṣe. Ẹ wò mí, àdúrà ló wó odi Jẹ́ríkò. Jésù Kristi ó gbàdúrà fún 40 days 40 nights. Nígbà tí èṣù dé, Jésù ṣẹ́gun ẹ̀ nípa àdúrà ni. Kò sí ohun tí àdúrà ò lè ṣe. Ẹ kọ́kọ́ ní ìgbàgbọ́. Tẹ́ ẹ bá ti nígbàgbọ́ pé yes, àdúrà tó fẹ́ gbà yìí ó máa ṣiṣẹ́, torí pé Ọlọ́run máa gbọ́, Ọlọ́run máa gbọ́. Ṣùgbọ́n èyí tí ìbẹ̀rẹ̀ àdúrà rárá, èyí tí pé Jésù ẹni kí làdúrà fẹ́ ṣe, àdúrà ò lè kó 365 days kò lè, nítorí pé ò ní sùúrù. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ní sùúrù. Sùúrù wà nù tí ènìyàn nílò ní ayé. Ẹ gbọ́dọ̀ ní sùúrù gidi gan. Ẹ gbọ́dọ̀ ní sùúrù gidigidi gan. Ẹ ti gbọ́, pẹ̀lú ìgbàgbọ́, ẹ gbàdúrà, ẹ gbààwẹ̀, ẹ bẹ̀bẹ̀ fún ìràgbẹ́, ẹ bẹ̀bẹ̀ fún àánú, ẹ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run á sì ṣe fún yín, Ọlọ́run á sì dá àdúrà yín. Gbogbo ohun tẹ́ ẹ̀ ní bí ogun yẹn, Ọlọ́run á sì palẹ̀ mọ́, á sì mú kúrò, ẹ sì dòmìnira. Ẹ wá ń sọ pé ṣé àdúrà 365 days kò lè mú kinní kan kúrò? Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Orí òkè tẹ́ ẹ wà yìí, orí òkè agbára tí ń dáhùn àdúrà ni. Ọlọ́run sì ṣe. Mò ń bọ̀. Kristi Balógun wà níwájú ogun, bá rán wa níṣẹ́, a kì yóò bẹ̀rù.
Ọ̀rọ̀ mi ò yé alàgbà. Ká lọ́rọ̀ mi yé alàgbà ni, wọ́n á mọ̀ pé ọ̀rọ̀ àwẹ̀ àtàdúrà kọ́ là ń sọ yìí. Àgbákò obìnrin ni Lọlá, mi mọ́ ibi tí mo ti jàgbákò ẹ̀.
Tẹ̀síwájú Láṣẹ Olúwa.
Ọ̀rọ̀ àtàdúrà ò rọ̀rọ̀ Lọlá ni mo wá fẹ́ wá nǹkan tí fi ṣẹ́gun Lọlá sí báyìí torí Ọlọ́run.
Tẹ̀síwájú sílẹ̀ lérí. Tẹ̀síwájú, kọ orin sókè.
Mo fẹ́ wá nǹkan tí mo fẹ́ fi ṣẹ́gun Lọlá sí báyìí torí Ọlọ́run.
Pẹ̀lú Kristi ìṣẹ́gun dájú.
Ọlọ́run wá yọ mí.
Kristi Balógun wà níwájú ogun. Kristi Balógun, òun ló lórí ogun wa, ó wà níwájú ogun. Tó bá ara wa níṣẹ́ kí ó bẹ̀rù bí ohun tó tilẹ̀ fẹ́ ṣe kò tilẹ̀ yé wa, ṣùgbọ́n àṣẹ kí ni tẹ̀lé tẹ̀lé Kristi, ẹ fi gbàgbọ́ ṣe kẹ́ ẹ̀ wo tọ́lọ́run fẹ́ ṣe. Ó ní dánwò kí o sì rí i pé rere ni Olúwa. Ẹ gbà, ẹ gbà, ẹ máa fi òróró yìí, ẹ máa fi pa orí yín, ẹ máa fi pa orí yín. Ẹ jẹ́ kó máa wà ní ìkáwọ́ yín ní gbogbo àtẹ́ bá rí nǹkan tó fẹ́ bà yín lẹ́rù tàbí ó fẹ́ dáyà já yín, ẹ wọ́n sí i. Kẹ́ máa gbàdúrà ní gbogbo gbà, ẹ̀yin máa wo tọ́lọ́run fẹ́ ṣe. Ọlọ́run yóò yà yín lẹ́nu. Kristi wà pẹ̀lú yín. Ẹ kúnlẹ̀ já gbàdúrà.
I'm in a serious trouble.
Very serious trouble indeed.
Brother, kí ni nǹkan tó wá fẹ́ ṣe sí báyìí?
Òótọ́ ni, kí ló fẹ́ ṣe sí gangan? Kọ́sọ́ kan lè jókòó kó máa wò báyìí.
Àbí now?
Ẹ ṣáà rántí pé mo lọ sọ́dọ̀ alàgbà kan. Alàgbà yẹn ní màá gba àwẹ̀ àti àdúrà. Kódà wọ́n fún mi ní oil kan. Oil yẹn wà nínú car mi, mò ń dì káàkiri.
Ìyẹn nìkan ò tó o. O máa need láti try other places náà. Cause woman yẹn ó dangerous gan. Ó kàn lè dúró sójú kan because ọ̀nà oríṣiríṣi ló lè gbà yọ sí ẹ.
Wisdom. That is true. Sórí bó ṣe ń lọ sí church ló ṣe máa lọ sọ́dọ̀ àwọn babaláwo. Brother, protection kì í pọ̀ jù. Kò kì í pọ̀ jù.
Protection ò kí ń pọ̀ jù lóòótọ́. Ṣé ẹ̀yin mọ ibì kankan tẹ́ lè mú mi lọ ni?
Èmi mọ̀ ibì kan. Sórí ọ̀dọ̀ bàbá tí mò ń sọ, Ìlà ló ń pè bẹ̀. Ah! Ẹgbẹ̀jì ológun ìka. Kò ń ṣoògùn ìka nìkan ló ní o. Ó lógùn dáadáa náà. Sórí tí mo bá mú ẹ débẹ̀, gbogbo nǹkan tá a bá fẹ́ báyìí ló máa fún wa.
Díwọ̀n. Ó mọ gbogbo eléyìí látijọ́ yìí ló ti wá sọ kó mú mi lọ. Bí woman yẹn ò bá má fìyà jẹ mí tó báyìí.
Ìwọ náà ò béèrè. Ò béèrè.
Níbo ló sọ pé bàbá yẹn wà?
Ìlà ni.
Ìlà? Ìlà àbí Ìlàsà àbí Ìjẹ̀bú?
Ẹ sórí, mo mọ Ìlà, mo mọ Ìlàsà. Ẹ bọ̀ Ìlà yẹn ni máa mú ẹ lọ, torí tí máa mú ẹ lọ Ìjẹ̀bú. Ah, ilé nìyẹn. Mi ì dẹ̀ fẹ́ kán mọ package wa, kò ní make sense, kò ní níyì.
Tó wáyé pé bóyá Ìjẹ̀bú ni o mọ̀ kó dájú, a lè lọ lóru.
A lè lọ sí Ìjẹ̀bú sẹ́. Ah, Ìjẹ̀bú yẹn ilé ni, kò ní make sense. But tó bá jẹ́ Ìlà ni, Ìlà máa, ó máa make sense.
Ó mọ gbogbo nǹkan tó tó yìí. Ó pọ̀ lójú mi ni pé Díwọ̀n lé ó ń ṣoògùn nìyẹn náà.
Ah, no, come on.
Àtẹ tó ń ṣoògùn, àtẹ tó lọ sí church.
Dúró ńbẹ̀, ìwọ abàmì obìnrin yìí. Ṣé torí wípé mo kì ọ́ lọ̀ pé kò dẹ̀yìn lẹ́yìn ẹ̀gbọ́n mi ló ṣe ń porí mi níbi? Wàá kọ̀ dé mi.
Jí tí mo ní mo bá igi kúkú lórí ewé, tó ní bá tí mo ṣákáṣáká. Jí tí mo ní mo bá àkàlàmàgbò lórí ọ̀dàn, tó ní bá tí mo ṣákáṣáká. Jí tí mo ní mo bá àwọn ìyá mi, tó ní bá tí mo ṣákáṣáká, tó ní bá tí mo ṣákáṣáká. Wọ́n ní torí kílẹ̀ ṣe wá, wọ́n ní torí àti grace.
Pẹ̀rọ̀, Pẹ̀rọ̀, get up. Pẹ̀rọ̀. Pẹ̀rọ̀, dìde. Pẹ̀rọ̀. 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 Ẹ gbà mí.
Òye ló máa gbà ó.
Pẹ̀rọ̀. Pẹ̀rọ̀. Pẹ̀rọ̀.
Òye ló máa gbà ó.
Pẹ̀rọ̀.
Ó máa gbà ká fojú ṣùnùkùn wò. Òye ni. Òye ló gbà òye. Òye ló gbà ó. Ó máa gbà ká fojú ṣùnùkùn wò. Òye ni, òye ni. Ọ̀rọ̀ tó bá ṣe ni lójú fìrí. Ọ̀rọ̀ tó bá dàbí àlá lójú ẹni. Ọ̀rọ̀ tó bá ṣe kì mí láyé ni.
Pẹ̀rọ̀ is dead.
Òye ni, òye ni, òye ló máa gbà ó.
Lọ́lá, kí ló wà nílé mi? Now out of my house! Get out of my house!
Irú àwọn ìbéèrè àpọ̀dà wo ló ń bi mí? Kí ni mò ń wá nílé ẹ? Get out of your house. I don't want to see you again. The last time I checked, we were still engaged.
Lọ́lá, mo ń sọ fún ẹ for the last time. Get out of my house now!
Desmond, 1 million ẹ kò lè lé mi
Get out of my house! Ó jẹ́ wẹ̀rẹ̀ ni, kí ló tún kù tó fẹ́ ṣe? O ti pa mí lábúrò, mi ò kí ẹ ní mọ̀ mọ́. Out of my house now!
Ó gbá mi létí.
Lọ́lá, mi ò bẹ́ ṣe lè rárá kúrò nínú ilé mi.
Ó gbá mi létí.
Lọ́lá, out of my house! Ẹni ò fẹ́ lè fún mi bẹ́ẹ̀ ṣe. A ní mi ò kí ẹ̀ mọ́ sẹ́ẹ̀. O ti pa mí lábúrò, kí ló tún fẹ́ ṣe ju yẹn lọ? I don't care anymore.
Desmond.
Àgbákòlọ́lá. Àlọ́ ò lè ṣe kọ́kọ́ mọ́ sẹ́ẹ̀. Kò sí nǹkan tó tún lè ṣe ju gbogbo ètò tí ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí lọ. I'm ready for you. Mi ò kí ẹ̀ mọ́.
Ó yà ẹ́ lẹ́nu. Èmi náà ni.
Òkú ewúrẹ́ ní ṣàwọ̀ ọ̀tá telútelú, òkú àgùntàn ní ṣàwọ̀ àlánú má lè fọ̀hùn. Wọ́n ń gbá mi létí ọmọ òté mú, wọ́n ń kì mí láyà ọmọ gbìngbìn. Wọ́n ń fàjọ ságbá lórí gbẹ̀rúrú gbẹ̀rúrú, wọ́n lọ́mọ bàbá ta lè mí ṣe. Mo lé mi lọ́mọ fá ọjọ́ kìíní àná.
Ó ṣe gan.
Ọ̀kàrẹ̀.
Bàbá mi. Àwọn rèé.
Gẹ̀ẹ́sì, bó o ní?
Àdúpẹ́, ẹ ṣé gan sà.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Bàbá, lẹ́nu sí ilẹ̀ ti sáré gbẹ́lẹ̀ báyìí.
Ah, eléyìí jọ ọ́ lójú. Ah, iṣẹ́ tá a fi rán gùn ni kó jẹ bọ, èyí tá a fi rán kàlà ni kó jòkó èèyàn. Sọ́ọ́rí iṣẹ́ tá a fi rán àfìlàkà òun ni kó ṣiṣẹ́ pẹ́pẹ́ẹ̀pẹ́ báyìí. Iṣẹ́ kékeré rèé, ó lè lè lójú tiẹ̀, àmọ́ iṣẹ́ tiẹ̀ nu.
Èmi mọ̀ gbẹ́.
Òun ló gbẹ, kò gbẹ rárá. Nínú oṣù tá a wà yìí yóò ti gbẹ tó bí 20. Bẹ́ẹ̀ ni. Omi omi kò mẹ́wọ̀n.
Ẹ kúṣẹ́. Ẹ sà, gbogbo èyí tó ń gbẹ́ tó jẹ́ ogún yẹn náà lẹ́ ń fi àwọn èèyàn sínú.
Kí ni sí ọ? Kí ni sí ọ? Ọmọbìnrin ọ̀hún kọ́?
Ó ti wà lágbàlá yín.
Wọ́n sì jókòó bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, nǹkan tẹ́ sọ pé kí n fi kan lára, bí mo ṣe fi kan lára báyìí, ó kàn ń wò ní bí odi.
Orí ẹ pé ó ti fi mọ̀ gbangba gbangba yìí pé ọ̀ṣetọ́ àti lówó. Èèyàn tó bá dájú ní ìṣàwọ̀pa, àwọn ọmọ tó bá máa gùn ẹsẹ̀ rẹ̀ àti rìn. Ní báyìí ọ lọ rè mú wa. Sọ́ọ̀rí ilé tiẹ̀ rè, ibi tí ó mọ̀ gbére. Bá a bá wa ti jù sí tán, á wà dá ẹ̀pẹ̀, á dàbò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ tẹ́lẹ̀ pé bó bá ti ń jẹrà, tó ń jẹrà, tó ń jẹrà, ńlówó tí ó mọ̀ pọ̀ sí, lọ́ọ́ máa lọ́lá sí, lọ́ọ́ máa lókìkí sí. Wòmí wò ọ lówó ju ṣẹ̀kẹ̀rẹ̀ lọ. Ọ̀kàrẹ̀ kíá lọ́ọ̀rẹ́ mú wa lọ́ọ̀rẹ́. Dúró mbẹ́. Ah ah, ké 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 àfìlàkà.
Bàbá mi.
Kí ló dé tó ń fi làkàlàkà dára nù?
Mo ní tí wọ́n ní.
Ta ló ní ẹṣin án? Mo ní ẹṣin án, mo ní kò sí. Mo ní ká. Òbí, ìwọ lọ rẹ̀ mú wa, lọ rẹ̀ mú wa. Padà mi. Níbo ló dà?
Mo fẹ́ gbẹ sí.
Ah, ọ ti ya wèrè. Ìwọ ọmọ dìdìrìn. Ó dàbí ewúrẹ́ tó ń pọ̀ jì. Wo rí ẹ̀ bá kí ètò. Wọ́n fẹ́ gbẹ. Bẹ́ẹ̀ ṣe máa ń ní stroke nìyẹn. Ṣé mo ní kò gbẹ? O fẹ́ forí ẹ kó àṣẹ kó agada. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, bàbá mi, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ o.
Má ṣe kí n. Ṣáà ní sùúrù ká dúró de.
Kẹ́mi, báwo ló ṣe ṣe? I thought you were dead.
Desmond, ìwọ fẹ́ fi èmi ṣògùn owó.
Kẹ́mi, kò rí bẹ́ẹ̀. Báwo ló ṣe kúrò nínú kòtò yẹn?
Kò lè yé.
Gbàtọ́dẹ̀ ń darí òkè bọ̀, omi mẹ́rù, ó mú bọn ọdẹ, omi tún mọ̀dùkọ́ ọdẹ tẹrù. Ara ń sọ̀rọ̀ fún mi láàrin yìí.
Bàbá mi, èmi náà ń gbóòórùn.
Kí ni à ń ṣẹlẹ̀? Ìmísí kan ń rùn láàrin yìí.
Bàbá mi, mo ń gbóòórùn o, mo ń gbóòórùn o, mo ń gbóòórùn bàbá mi o.
Dájúdájú, ọmọdé ni ọ́.
Bàbá mi, ó dàbí ẹni pé nǹkan abẹ̀mí kan wà nílẹ̀ tí ń rí mọ́lẹ̀, tọkàn rẹ̀ ń pariwo pé ẹ gbà mí, ẹ gbà mí.
Láàrin náà ni èyí ti ṣe. Ó yá, gbogbo àyíká yìí pátápátá fímú fúnlẹ̀ ń bẹ̀. Mo sì ń gbóòórùn.
Bàbá mi. Bàbá mi, àárín ni.
Àárín ibi tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ibikíbi tó o bá ti rá mi rẹ̀, ó yá, máa tú ta.
Bàbá mi, bí ni.
Láàrin ibẹ̀.
Ibí ni.
Máa hú. Máa hú, máa gbẹ́.
Ibi tá a wà yìí náà.
Ó ń pariwo ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Rọra fi ọkọ́ kọlẹ̀ o.
Ariwo òjé gbádùn ní bàbá mi. Ah! Ọmọ ẹ̀dá dá mọ̀mọ́ burú o, ẹ̀dá dá mọ̀mọ́ burú o.
Orí nǹkan mẹ́rin.
Ah! Bá mi mú. Ah! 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 Ah!
Now showing on Yoruba Premium Plus.
Ọmọ mi Bákàrè, ẹ̀mí àrùn ẹ̀ tú sílẹ̀, Olúwa ẹ̀ tọ́mọ Bákàrè sílẹ̀, ẹ̀mí àrùn ẹ̀ tọ́mọ Bákàrè sílẹ̀, màá rí rákàdá sí fọ́fọ́ rẹ̀ mẹ́mọ́.
Ọmọ mi Bákàrè, gbogbo ibikíbi tí ara ti yọ, Olúwa gbọ́.
Yéé! Ìrẹ̀lẹ̀ jẹ́ ti gbọ́ mi tó bá yẹ o.
Arákùnrin.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Ẹ kú ilé.
Ẹ kú òde.
Báwo lára?
A dúpẹ́.
Olódùà ṣeun. Ṣé gbogbo nǹkan tí mo ti ní kẹ́ fi ra ẹ ti fi rárá tán?
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ pátápátá ni mo lò.
Olódùà ṣeun.
Ẹ ṣé gan, ẹ kú tọ́jú mi o.
Ọlọ́run ló lọ́pẹ́.
Bàbá ńkọ́? Ṣebí ẹ jọ jáde ni?
Àjọ jáde ni o. Bá a ṣe ń bọ̀ ni bàbá mi bá ra àwọn ọ̀rẹ́ rẹ̀ wọn. Bá ní, wo ọmọ, máa lọlé, máa jókòó táwọn ọ̀rẹ́ mi bí ẹ. Ẹ ṣá mọ̀ pé bàbá mi jẹ́ ó láìkí ẹ mu. Bàbá mi ṣe jókòó tí wọ́n ní mo ní bàbá mi, èmi ń lọlé o, mo lálejò lé. Àbí ẹ pẹ̀lẹ́, báwo sáà ní gbogbo rẹ̀?
Ẹ ṣé A dúpẹ́.
Ṣé kò sí wàhálà? Èmi fẹ́ máa wọlé.
Bọ́dá Fálẹ́yẹ, ẹ jọ̀ọ́ tẹ́ bá sinmi díẹ̀, ó ní nǹkan kan tó ṣe pàtàkì tí mo fẹ́ bá yín sọ.
Tí n bá sinmi díẹ̀, nǹkan kan ṣe pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ. Ẹ wá ní pé kí n lọ sinmi. Ẹ dákun, ṣé ọ̀rọ̀ tó bá gbà ọ̀rọ̀ ṣé má fọ̀sán sọ ni? Kí ló wà lọ́kàn yín tẹ́ fẹ́ bá mi sọ, tẹ́ sọ pé tí n bá sinmi díẹ̀?
Ṣé ẹ̀yin tẹ́ ti jáde lọ látẹ̀ẹ̀kan ni mo á fẹ́ máa fi ẹjọ́ wẹ́wẹ́ pàdé? Tẹ́ bá ti sinmi díẹ̀.
Ọ̀rọ̀ yìí dẹ̀ ń pa mí lẹ́rìn. Mo jáde lọ látẹ̀ẹ̀kan. Ṣé ibi tẹ́ wà yìí, àìṣe eré o, iṣẹ́ la máa ń ṣe o. Àti wípé nǹkan kan ó ń dẹ́rù bọ ọkàn yín tó yẹ kí ẹ bá mi sọ. Ẹ wá sọ pé tí n bá lọ sinmi díẹ̀, ẹ wo gbogbo kóògùn tó bá máa ṣe yín léèlé náà lẹ́ bá mi sọ. Mo fẹ́ gbọ́, lẹ fẹ́ bá mi sọ.
Ẹ ṣé gan ni Bọ́dá Fálẹ́yẹ. Àkọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé o, ẹ kú tọ́jú mi o. Torí tí kò bá kí ń ṣe ẹ̀yin ni, mi ò bá ti dẹni ìgbàgbé, ayé ò bá ti gbé mi sin. Ẹ ṣé gan.
Mo ti máa ń sọ fún yín. Ṣé ẹ̀yin ò ní ọ̀rọ̀ méjì mẹ́ta láti sọ yàtọ̀ sí pé mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín? A ní ẹ yé fọpẹ́ fún mi mọ́. Olódùà ló lọ́pẹ́. Tí ì bá sọ Olódùmarè, ta lèmi jẹ́? Olódùà ló lọ́pẹ́. Ó ti yé yín. Kí gangan ló wà lọ́kàn yín tẹ́ fẹ́ bá mi sọ gangan?
Tèmi kúkú yé mi. Ẹ ṣé. Èyí tó ṣe pàtàkì jù níbẹ̀ náà ni pé mo fẹ́ sọ fún yín bó ṣe ń ṣe mí. Ojoojúmọ́ tí n bá ti jí, tí n bá ti wòra mi, inú mi máa ń bàjẹ́. Ah! Ẹ wò, ṣé fẹ́ gbọ́? Oró wà nínú mi tí mo fẹ́ tú síta. Mo fẹ́ gbẹ̀san.
Ṣé lórí mo fẹ́ gbẹ̀san, mo fẹ́ gbẹ̀san náà lẹ ṣe wà? Àná tẹ́ ẹ bá mi sọ̀rọ̀, ọ̀rọ̀ mo fẹ́ gbẹ̀san náà lẹ ń sọ. Àtìgbà tẹ́ ẹ ti dé, mo fẹ́ gbẹ̀san, oró wà nínú yín náà lẹ ń sọ. Èmi rò bẹ́ẹ̀ ń ṣeré ni. Àwàdà lèmi ka gbogbo ẹ̀ kún.
Mi ò ṣeré o.
Mi ò ṣeré o, mi ò ṣeré o, mo fẹ́ gbẹ̀san, mo fẹ́ gbẹ̀san o.
Ọmọ aráyé mọ̀ burú o. Ọ̀dà tó bá jẹ́ pé nǹkan tó wá wà lọ́kàn yín nù, tó jẹ́ pé tẹ́ bá ṣe ti gbẹ̀san tán, ọkàn yín á bá balẹ̀. Ẹ má ṣe yọnu. Tí bàbá mi bá ti dé, màá mọ bí màá ṣe gbọ́rọ̀ náà kalẹ̀ fún bàbá mi. Mo sì mọ̀ pé bàbá mi yóò ràn yín lọ́wọ́.
Ah, ah, màá mọ̀ lóore o.
Ẹ fọkàn yín balẹ̀.
Ah, màá mọ̀ lóore o, màá dúpẹ́ o.
Ẹ yé mọ̀ ṣe wàhálà. Gbogbo ẹ ṣe ń sọ̀rọ̀ yín náà, wàhálà náà lẹ́ ń ṣe. Ẹ kára yín balẹ̀ dáadáa mo fẹ́. Ṣé ẹ ti wá nǹkan jẹ?
Oúnjẹ tẹ́ gbé kalẹ̀ fún mi, mo ti jẹ.
Ìgbà wo lẹ jẹ?
Kí n tó lóògùn.
Kí n tó lóògùn. Ó dà, kí lẹ fẹ́ jẹ báyìí? Kí lẹ tó fẹ́ jẹ báyìí?
Mo wà okay.
Èmi tiẹ̀ fẹ́ jẹ ẹ̀kọ àtàkà. Nínú ẹ̀kọ àtàkà mi yẹn, màá wá fún yín bẹ́ẹ̀. Ó ti yé? Àtijọ́ di kankan náà. Ah, nǹkan kan là á jẹ́ di jàre. Mo ń bọ̀.
Ẹ ṣé o.
Ẹ̀yin bàbá mi.
Ẹ́?
Òde tẹ́ ẹ mú mi lọ lónìí.
Ẹ́.
Ah! Eléyìí tó yàtọ̀ bá mi o.
Àwò. Òòṣà tá a bá ń ṣe tá a bá jẹ́ kọ́ mọ ni wọ́n mọ̀, òòṣà náà parun ni. Tí n bá mú ọ débẹ̀ ń, wọn náà ò ní mọ̀ yìí pé ibi tá a ti rí agbára kún agbára kò jìnnà sọ́dọ̀ wa. Ó yé ọba wọn. Àmọ́ bí mo ṣe mú Ọlọ́run náà lọ dáa, torí tíwọ náà rí lónìí, o lè má fẹ́ rí rí. Ọgbọ́n bá wọn.
Mo gbọ́ bàbá mi.
Ìwọ náà rí i pé ibi tójú agbára wà, ojú ẹ̀sìn agbára ni.
Ah, bàbá mi, èmi náà ti di alágbára kan ni o.
O ti rí nǹkan bẹ́ẹ̀ wọn. Wá, iyẹ̀pẹ̀ ojú olórí sàárè tí mo ní kó lọ rèé bù tó ti bù ú.
Tí àǹtí Lọlá tó ṣẹ̀ṣẹ̀ kú. Àmọ́ ti bù.
Ó ti bù.
Àmọ́ ti bù láti alẹ́ àná mo ti bù.
Òní náà la sì parí ẹ̀.
Èyí la parí bàbá mi.
Òní ni.
Bàbá mi, Ṣé tá bá parí, ó máa wá paradà di, ó máa paradà di àǹtí Lọlá.
dọ̀la. Lẹ́sẹ̀kẹsẹ̀ iṣu ó paradà yóò di yán. Àgbàdo ó paradà yóò dẹ̀kọ.
Àti Kẹ́mi, àti Kẹ́mi, àti Bílà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, dédé o, dédé o, ẹ jókòó báyìí, ẹ jókòó báyìí. Ẹ rọra, ẹ rọra, ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, dédé. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Sẹ́bi ni pé mo gbé yín dìde?
Ṣé o sì?
Kókó ń bá a sí náà ni. Ìròyìn ayọ̀ mo wá mú fún yín o. Ìròyìn ìdùnnú. Ìròyìn tó yẹ pé inú yín máa máa dùn sí ni. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé o, bá ṣe ń bi ni náà nìyẹn. Lẹ́yìn ìgbà tí bàbá mi ti ròyìn lágbára tán, náà ti ń sáré sọ́tún sáré sósì pé ọ̀nà wo lẹ fi fẹ́ gbẹ̀san tẹ́ máa ń tẹnu mọ́ pé ẹ gbẹ̀san, ẹ gbẹ̀san.
Òótọ́ ni mo fẹ́ gbẹ̀san.
Ẹ ṣé.
Ṣé ẹ ti wá bá mi rọ́nà àbáyọ?
Ìdí tó jẹ́ pé yín náà nìyẹn. Èmi fúnra mi ti rọ́nà àbáyọ fún yín. Bẹ́ẹ̀ ni. Jẹ́jẹ́, jẹ́jẹ́.
Kí wá lọ́nà àbáyọ?
Ṣé rí, ọ̀nà àbáyọ tí mo rí ni pé àwọn ọ̀rẹ́ mi nínú ìlú yìí àti wọn kan wà tí ń jẹ́ Lọlá nídàálẹ̀. Bá a ṣe gbọ́ pé kú nù, wọ́n dàgbà o, bá a ṣe gbọ́ pé wọ́n kú nù. Èní ilé ní wọ́n gbókùú wọn dé, ni wọ́n bá sin wọn. Mo yẹ sáré wálé ni pé bàbá mi, ọ̀rọ̀ tẹ́ bá mi sọ pé tá a bá rí òkú tó kú tó ti kú. Bàbá mi, ẹ́ níbo ló wà? Mo ní, àǹtí Lọlá ni wọ́n gbé wálé o, wọ́n dẹ̀ ti sin wọn. Bàbá mi bá ní, à, ó ti dá báyẹn pé òkú àǹtí Lọlá wọn lá lò fún yín.
Òkú àǹtí Lọlá lè fẹ́ lò. Ṣé fẹ́ lọ wú òkú àǹtí Lọlá ni?
Ṣé bẹ́ẹ̀ yìí fẹ́ gbẹ̀san ni?
Ṣùgbọ́n ẹ fẹ́ lọ jí òkú olókùú gbé.
Àjókòó. Bàbá mi sọ fún mi pé yèèpẹ̀ ojú olórí àǹtí Lọlá ẹni kí n lọ bù wá. Tí bá sì ti bù wá tán, lábàá lò fún yín. Lẹ́bàá bẹ̀rẹ̀ sí ní gbẹ̀san lọ. Gbogbo ibi tí a bá fẹ́ gbẹ̀san dé láyé, ibẹ̀ lẹ́bàá máa bẹ̀rẹ̀ sí ní gbẹ̀san lọ.
Iyẹ̀pẹ̀ lásán.
Iyẹ̀pẹ̀ lásán.
Màá dé lè gbẹ̀san.
Tí bàbá mi sọ ni pé tá a bá ti bu yèèpẹ̀ ojú olórí àǹtí Lọlá wá, wọ́n wá pàwọ̀ yín dà. Wọ́n pàwọ̀ yín dà sí àǹtí Lọlá. Ẹ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé àǹtí Lọlá dàgbà. Ẹbí kẹ́ fi gbẹ̀san ni. Ẹ ṣáà lè gbẹ̀san bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ṣé wípé màá lè gbẹ̀san?
Ẹ rí pé ròyìn ayọ̀ ni.
Orí mi ò ṣe o. Màá láǹfààní láti tú oró tó wà nínú mi síta.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín. Ìlẹ̀kẹ̀ tí bàbá ní àwọn ṣiṣẹ́ sí kí n lè máa wọ̀ fún agbára.
Oh, oh. Ok, sí ìlẹ̀kẹ̀ tí bàbá sọ pé ẹ máa fi sọ́wọ́? Gbogbo ẹ̀ wọ́n fi yín papọ̀ lọ́la. Bàbá mi sì ṣètò ẹ̀. Bí bàbá mi ṣe rí nu. Kẹ́ máa jó, kẹ́ máa yọ̀ ló kù.
Ah! Màá rẹ́san gbà.
Ẹ rí gbà.
Màá rẹ́san gbà. Ah! Desmond, tí ẹ ti bá ẹ.
Ẹ wo, ṣẹ́jọ kà.
Iyẹ̀pẹ̀ ojú olórí ló gbé lọ́wọ́ òun. Títí tí wọ́n fi parí iṣẹ́ ọwọ́ mi lórí rẹ níbi tó dúró sí òun. O gbọ́dọ̀ sọ nǹkan kan jáde lẹ́nu. Má sọ̀rọ̀ o. Bá ń gbé yanrìn. Òkú àná ò wọṣọ pupa. Àjákù kèǹgbè ọ̀pọ̀n mi bọ̀ odò. Níjọ́ ọba pé gbé ni gbé tó kó wáyé, abiyamọ kì í bímọ tiẹ̀ kó má kọjá sí i. Ojúra orohùn, apàwọ̀dà, gbàwọ̀ ìdà, kọ́ pàwọ̀ ìdà lẹ̀. Agbọ́n ni wọ́n rán gbọ́dọ̀ yẹ wọn òrìṣà, àtẹ́lẹwọ́ gbọ́dọ̀ mú yéreyére. Àwọn ọ̀rìn ní mábẹ́rẹ́ wọná, àwọn omi ní mú kẹ̀gbẹ́ sọnù, èékánná wọ́n gbọ́dọ̀ wọ́rọ́ tasọ́tasọ́.
Bàbá mi, wọ́n ti padà.
Gbogbo aṣọ tíná bá mú tiná ni.
Ah! Bàbá mi, wọ́n mọ̀ ti pàwọ̀dà. Ah!
Ó ti pàwọ̀dà báyìí. Sọ̀rọ̀.
Bàbá, ṣé pé mo ti pàwọ̀dà báyìí?
Àwọ̀ rẹ ti padà.
Bàbá, ṣé mo lè wojú ara mi?
O lè wò láàárín. O lè wò láàárín. Tẹ̀lé mi ká lọ. Tẹ̀lé mi báwo.
Bẹ́ẹ̀ni, o gbé, bẹ́ẹ̀ni, o dáràn. Àsìkò ẹ̀san rèé, mo dẹ̀ máa gbẹ̀san. Mo máa gbẹ̀san. Desmond, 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 o máa dájú o, dájú o, dájú o, dájú o. Ìwọ fẹ́ fi mí ṣe oògùn owó. Desmond, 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 Desmond. Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Èmi ni mo pa pèrò àbúrò ẹ̀. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Èmi náà ni mo pa ṣe tèmi egbére tó ń tẹ̀lé ẹ kiri. Ó yà ẹ́ lẹ́nu, ó yà ẹ́ lẹ́nu, ó yà ẹ́ lẹ́nu, ó yà ẹ́ lẹ́nu. Èmi kọ́ ni mo kó bá ẹ. Mo set trap. Ìwọ dẹ̀ fall sí torí àìní sùúrù ẹ̀. Ká ní pé ìwọ ní sùúrù fún ṣe tèmi níjọ́ yẹn. Bóyá o bá má bínú wíwìwìwì láti sá jáde. Débi pé o pàdé mi ní club, o dẹ̀ gbé mi.
Desmond! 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 Èmèrè ní ṣe tèmi. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó wá fẹ́ máa dá sí nǹkan tí ó kàn. Ó fẹ́ máa kì ẹ́ láyà. Ó fẹ́ dúró sẹ́yìn ẹ̀. Ó ń tojú bọ̀ nǹkan tí kò mọ́wọ́ tí kò mẹsẹ̀. Ṣùgbọ́n agbára ẹ̀ ò tó torí ìfàyàlùyà ti wà láàrin èmi àti ẹ̀. Òun ni kò jẹ́ kó lè protect ẹ.
Ṣe tèmi, gbogbo àwọn tó wá pa yìí àti pẹ̀rọ àti ṣe tèmi, they were innocent, Kẹ́mi.
Mo pa wọ́n, mo dẹ̀ pa wọ́n gbẹ. Ṣo fẹ́ gbọ́? Ní báyìí, ẹ̀mí ẹ̀ Desmond, ẹ̀mí ẹ̀ ni mo fẹ́ gbà. Ẹ̀mí ẹ̀ ni mo fẹ́ gbà.
Mi ò padà fẹ́ ṣògùn owó. Ọ̀tọ̀ ni nǹkan tí mo lérò, ọ̀tọ̀ ni nǹkan tí mo padà bá nígbà tí mo máa dé.
Ta ló ń pè yìí? Hello? Desmond Afolabi speaking. Ma? Thank you, ma. Thank you, ma. I will be there by that 7 a.m., ma. Thank you, ma. Thank you, ma. Thank you, ma. Hey. Kí wá resume.
For now, your appointment will be based on 6 month probation. After then, your appointment will be fully confirmed. Ìyẹn tó bá meet up to satisfy necessary requirement wa ni o. And your monthly salary will be based on 300,000 for now. Yes, 300,000. Then, if you impress the management, I might increase salary yẹn sí 650,000 with an official car.
Official car?
Yes.
Oh, thank you, ma.
Congratulations.
Oh, thank you, ma. Thank you, ma.
Ìmúkùmú làmúgbalé.
Ìmọ̀kọ̀mọ́ náà mú pa ní.
Ìlòkulò là á lomi ẹ̀bá ọ̀dẹ̀.
Ìnàkúnà náà nu ẹ̀mí ọ̀bẹ.
Ọ̀ọ́ni làákàyè ni. Tá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ kọ́ mú ìwà ni. Ṣọ́tẹ̀ ni mo pè fún ọ.
Bàbá mi,
ẹ má gbà mí. Ṣé kìí ṣe pé wọ́n ọmọ ẹ̀ ti wọ́ ọmọ ẹbọ jẹ ṣá?
Ìwọ̀n mẹ́gbẹ́tẹ̀ o, ojú ẹlẹ́dàá yín tó o. Mo kàn ya yọ ẹyin orí ẹ̀ nìkan ni mo jẹ. Ẹyin.
Àfìlàkà.
Bàbá mi.
Ohun ẹyin tútù lọ jẹ́ ọ̀wọ́ mu ẹ̀. Ohun ẹ̀ ọ̀lẹ́ làmọ̀ fún ìtàn ìṣe yìí. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ látogún ọdún tí mo ti ń rí ẹ̀bọ yìí. Ọ̀fẹ́ ní làákàyè. Ọ mo lè sẹ̀ nígbò. Ọwọ́ aṣọra rẹ dọ̀jẹ̀ bọ.
Bàbá, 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 Kẹ́mi dà, Kẹ́mi dà, mo débi tá a rí mọ́ sí mi ò rí bẹ́ẹ̀ bàbá.
Kí ni ìṣe ọ? Kí n tiẹ̀ pẹ̀lú ti Kẹ́mi? Ṣé mo ní kó lọ rèé yẹ̀ wò? Tó ń ṣàárẹ̀ ni.
Ṣẹ́yìn lè wù
mú kí ni? Kí ló ń wí yìí? Lọ́yìn ni tí mo ti mọ̀ pé yóò ti mọ̀ jẹrà ńbẹ̀ kí n kọ̀ lọ síbẹ̀ kí n lọ rè gé orí tí mo fẹ́ gé kí n sì lò fún un tí mo fẹ́ lò.
Bàbá, àní kò sí ńbẹ̀, gbẹ́lájà ni kò tó wà. Ẹ wo bàbá, mi ò ṣe kókó mọ́. Ẹ wẹ́ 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 wá lọ wọ́ síta padà.
Ọ̀ ṣe kí ni mọ́? A kì í tẹsẹ̀ bọnú omi ká tún máa kígbe òtútù o. Bàbá mi kò sí bẹ́ẹ̀ kẹ́.
Kò sí ńbẹ̀ bàbá.
Omi gbóná ìpẹ́lẹ̀ mi, ọwọ́ ìpẹ́ sá kékeré. Ìṣó mẹ́, ìṣó mẹ́, ìṣó, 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 ìṣó. Pọ̀pọ̀pọ̀pọ̀. Tọ́ tẹ̀lé mi.
Bàbá, ẹ wo, òun rẹ kò sí kankan bẹ́ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀, ẹ bá wa Kẹ́mi.
Ẹ gbà mí, ẹ gbà mí. Kí ló gbé arábìnrin yìí kúrò mi? Kí ló gbé Kẹ́mi kúrò mi? Ta ló lórí láyà tó wá wù kúrò mi? Ta ló tiẹ̀ wá síbí báyìí kó wá wúlẹ̀ yìí? Látijọ́ tí mo ti ń fàwọn èèbó jẹun kò fọmọ́ mi lọ́wọ́ rí.
Ah, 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 bàbá mi, mo ti rántí, mo ti rántí, mo ti rántí. Ẹ wo, mo nánà mo tó lẹ́ni, mo nánà. Wọ́n ń fa kànga ní ẹ̀yàn ń jáde nínú kànga. Mò ń rí fúnra mi, fúnra mi, mo ń rí báyìí, mo rí.
Àfìlàkà.
Bàbá mi.
Àfìlàkà. Àfìlàkà.
Bàbá mi.
Ọ̀làlà.
Pé wọ́n ń fa kànga bíi pé wọ́n ń fa omi, wọ́n ń fa wá ń fa èèyàn, wọ́n ń fi okùn fa èèyàn kúrò nínú kòtò, ó sì lajúlẹ̀ àwọn wọ̀, ó sì lè bá wọn fà kọ́ tátú tán síbẹ̀.
Bàbá mi, mo gbìyànjú, ọlọ́dà yín tó, ojú ẹlẹ́dàá yín tó, mo gbìyànjú. Mo bá wọn fà á, mo bá wọn fà á.
Ojú ẹlẹ́dàá mi tútò.
Ọ̀tọ̀ bàbá mi.
Ó tó tọ̀.
Ah!
Mo gbé, mo gbé.
Nǹkan tẹ́ bá máa ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ bá mi pè kó padà. Mi ì ṣe mọ́ mi.
Látijọ́ tí mo ti ń ta lélẹ̀. Kí lélẹ̀?
Èmi ni sá.
Ọ̀ ń bẹ́ o, ọ̀ ń bẹ́ ṣá. Ṣé wo mọ̀ pé a kì í tẹsẹ̀ bómi tán ká tún máa kígbe òtútù? Ọ̀ ṣe kí ni mọ́?
Mo ò ṣògùn owó mọ́, mi ò ṣògùn ẹ má ẹ̀kọ́ lọ ń kẹ̀ṣẹ́ Kẹ́mi sí mi lọ́rùn. Mi ò ṣe mọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kí ló ń wí yìí? A gbọ́dọ̀ ọ̀dọ́ ọmọbìnrin yìí.
Nǹkan tí mo fẹ́ náà nìyẹn járe.
Ṣé o tiẹ̀ rí orí tí mo tiẹ̀ fẹ́ gbé kúrò lára ẹ̀, òun ló ń ká mi lára jù.
Ẹ má gbórí mọ́ sẹ́ ẹ.
Ṣé wo mọ iye ẹ̀yà tí ń bẹ lára orí ni? Irun orí lásán iṣẹ́ ni, ojú èèyàn, ojú èèyàn iṣẹ́ ni. Ìyẹn ló ń ká mi lára jù.
Ó bàbá, iṣẹ́ ló ṣẹ́ mi tí mo ṣe fẹ́ fi Kẹ́mi ṣògùn owó náà ti padà gbàdúrà mi, mi ṣe mọ́.
Ọlọ́run ti gbàdúrà ẹ.
Ọlọ́run ti gbàdúrà.
Kò tí ì gbàdúrà tèmi ní sùúrù. Tí wọn ò bá lò mọ́, a gbọ́dọ̀ rí Kẹ́mi. Èmi fẹ́ lò. Ah, èèyàn tó gbé Kẹ́mi kúrò láàrin yìí, ìwọ́kùwọ́ ni gúgúrú wọ́ o. Ìfàkúfà lẹ́gba ọ̀rọ̀ fà, ìtakúta ni gúgúrú ta, ìgbàkúgbà lẹ́tù gbà. Bá a bá gbọ́ wùrùwù tá a gbọ́ wàràwà ẹnu ológìní làbíkú. Ìwọ tó gbé Kẹ́mi kúrò láàrin yìí, oṣù ní bá yé ẹfún jẹ́, ẹfún ní bá yé oṣù jẹ́, àtòṣù àtẹ̀fù èdú ní bá yé wọn jẹ́, ayé rẹ̀ ó bàjẹ́ níbikíbi tó o bá wà.
Bàbá, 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 táyé bá ti bàjẹ́, àní rí Kẹ́mi mọ́, àní kó gbé Kẹ́mi mọ́.
Ooo, Olódùmarè o. Ah! Ayé onítọ̀hún ó bàjẹ́ ni o. Ayé onítọ̀hún ó. Ah! Kí lélẹ̀?
Bàbá mi, ewé pé tẹ kọ́ mi, mo fẹ́ wà lọ. Ẹ máa wò.
Pé kó gbé ẹ lọ síbi tó wà. Ah! Ayé ẹ ti bàjẹ́, bébì.
I am sorry.
Too late. Ó ti late. Ó ti late.
Àìní sùúrù.
Ó ti late. Ó ti late.
Ó pẹ́ bóyá o, Àìní sùúrù a sì fìyà jẹ. Àìní sùúrù a sì kóyà jẹ ni.
Ayọ̀jú, àwọn àti Lọlá, a sì sáré padà wá pè yín o.
Lọ́lá la rí bí o, àmọ́ kó tó ṣẹlẹ̀ bí o.
Why tó fi jẹ́ ẹni tí a
Kò yé wa, kò yé wa. Ah! Ah! Desmond!
Ah! Yeah, Desmond, please stand up, stand up, stand up, stand up, stand up, stand up. Desmond.
Desmond!
Desmond! Oh, Desmond now.
Now showing on Yoruba Premium Plus.
But sis, iṣẹ́ yẹn ẹ gbà nítorí pé ó kéré fún level yín. Tèmi bá gbà, ṣé bí kankan náà làwa méjèèjì?
Má sọ bẹ́ẹ̀ mọ́! Tú dànù! Sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ́! Tú dànù pátápátá! Sọ pé ó sọ bẹ́ẹ̀ mọ́! Má rò rárá! Má dábàá ẹ̀! Bọ́lẹ̀ bẹ́ẹ̀! I am Abiola Coker. And you are Ọmọ́wùnmí nobody. I am a global face. Mo ní huge fan base. Ta ló mọ̀ ẹ́? And what you do not know is that tí o bá gbaṣẹ́ yẹn, they will come back to me. And if they don't, you refer them back to me. Sórí distance tó wà láàrin ìgbà tí and more ni mo fi jù ẹ́ lọ. Bí sọ́mọ ṣe jìnnà sí ilé, tí igi mú jìnnà sí torí ni mo fi jìnnà sí ẹ. So don't you dare
Sọ wípé ìkọ̀kan náà ni wàá mú.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.